Kí yín wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùbí, etí tẹ́ fi ń gbọ́ wọn mà nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Ẹ wo, ẹja gbé yín débẹ̀, ẹ wá nǹkan fìdílé. Ẹ gbọ́, ìjọba àpapọ̀, ìyẹn federal government, níṣe ni wọ́n ti bá wọn wí o. Wọ́n ti bá wọn wí látàrí wípé wọ́n fún àwọn agbésùmọ̀mí, wọ́n fún wọn ní owó débi pé wọ́n tún fún wọn ní oúnjẹ. Ta ló sọ èyí di mímọ̀? Hey, El-Rufai ni, El-Rufai. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wípé àà iṣẹ́ ìkíndéédé ṣẹ́, ó ní àwọn kan tó jẹ́ wípé wọ́n ká pè wọ́n ní backbone fún àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni former governor of Kaduna State, ìyẹn Nasir El-Rufai, ó ti gbéná wojú ìjọba àpapọ̀ àti National Security Adviser, ìyẹn NAS, ìyẹn Nuhu Ribadu. Bẹ́ẹ̀ ni, nítorí pé fún ètò bí wọ́n ṣe ń ṣe ìlú, nítorí pé ibi ilẹ̀ Nàìjíríà láti gbọ́ wípé wọ́n tún ń bọ́ àwọn agbésùmọ̀mí, wọ́n fún àwọn agbésùmọ̀mí ìyún ní owó, bẹ́ẹ̀ ló tún fún àwọn agbésùmọ̀mí ìyún ní oúnjẹ. Ṣé ká sọ pé kó lè fi ní okun ni o, láti fi wá ba tiwa jẹ́ ni o, àbí kí ni ká sọ? Ẹ wo, ẹ jẹ́ ká ẹ máa gbọ́ gẹ́gẹ́ bí n tó sọ pẹ̀lú ẹ̀rí wípé ìjọba àpapọ̀, ìyẹn federal government, wọ́n ti gbé òfin kan kalẹ̀ yàtọ̀ sí òfin kitchen. Wọ́n ti gbélé o. Bẹ́ẹ̀ ni, yàtọ̀ sófin kitchen, wọ́n ti gbé òfin kalẹ̀. Ṣé ẹ mọ̀ pé ara òfin wọn náà ni pé kó máa san owó àtóúnjẹ fún àwọn agbésùmọ̀mí? Ṣùgbọ́n El-Rufai ló sọ síta wípé, hey, El-Rufai stated that the policy is in effect in Kaduna, tó túmọ̀ sí pé ṣe rí òfin wèrè yìí, ó ti kó bá àwọn ará Kaduna, nítorí nígbà táwọn Fúlàní ò bá rí ohun tí wọ́n fẹ́, pípa náà ni wọ́n máa máa pa wọ́n. Bẹ́ẹ̀ nìkan ni, bẹ́ẹ̀ ni ó sọ pé, he said, "What I will not do is to pay agbésùmọ̀mí." Nǹkan tí El-Rufai sọ ni o, wípé tó bá jẹ́ òun ni o, ohun tóun lè bá yín ṣe ni pé kóun sanwó fún àwọn agbésùmọ̀mí tàbí àwọn bókobòko. Bẹ́ẹ̀ ni o, ó ní, "I will not pay, bọ́ fẹ́ bọ́ kọ̀, mi ò ní sanwó fún wọn o. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín. Ṣé ẹ mọ̀ pé ohun tá a dé bá ni, ohun tá a dé bá ni. Débi pé òun fẹ́ fún wọn ní aláwí ọ̀ ká sọ pé òun fẹ́ send oúnjẹ fún wọn in the name of non-kinetic, pé òun ò ní fún wọn ní nǹkan kan, torí òun kódà òun á ṣígun fún wọn ni, òun á ṣígun já wọn ni. Bẹ́ẹ̀ ni o, òun á ṣígun já wọn. Gẹ́gẹ́ bí nǹkan tí El-Rufai sọ, ó ní agbésùmọ̀mí jẹ́ kó pa wọ́n ni, kò jẹ́ kó máa fọwọ́ ra wọ́n lórí ródóródó. Bẹ́ẹ̀ ni, nítorí tá a bá ń ṣe báyìí, èyí á dẹ́kun insecurity ní ìlú. Èyí á dẹ́kun insecurity ní ìlú. Ṣùgbọ́n gbogbo èyí tá à ń ṣe, èyí tá à ń fọwọ́ ra agbésùmọ̀mí lórí ródóródó, ó níyẹn gan-an níbi tí wàhálà wa ti ń wà. Ó ní ibi tí wàhálà ilẹ̀ Yorùbá ti ń wà gan-an nìyẹn, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kaduna. Ẹ jẹ́ n gbé yín débẹ̀. Ó ní òun, ipò òun ni pé tàbí ká sọ pé ń tọkàn tòun ni pé gbogbo agbésùmọ̀mí tó bá kàn sọ pé ó ronú pìwàdà, ikú ni. Ẹ jẹ́ ká pa wọ́n. Gbogbo ètò ẹ sọ pé ẹ wọ́n wá wọ́n move padà sí inú Nigerian soldier. Ó ní àwa gan-an là ń ta ara wa. Ó ní pípa làwọn máa pa wọ́n, àwọn máa wipe wọn ni pẹ̀lú bọ́ǹbù wọn tó máa ń lò. Ó ní tá a bá ṣe bẹ́ẹ̀ títí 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 tá ò fi ré wọn balẹ̀ tán, títí títí tá ò fi mẹ́mìí àwọn agbésùmọ̀mí balẹ̀ tán, ó ní ẹ máa rí i pé kò ní ní yín lára mọ́. Ṣùgbọ́n àìṣe bẹ́ẹ̀, àìṣe bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ó máa pọ̀ sí i o. Abẹ́ òrí ni nígbà tí À ń fún àwọn agbésùnmọ̀mí ní owó, a dẹ̀ ní pé kí insecurity stop. You don't negotiate from a position of weakness. Tó túmọ̀ sí pé ó yẹ ṣẹ̀ṣẹ̀ máa dúnadúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí. Pé kó dá, kò jẹ́ kó máa dúnadúrà. Ó tún gbọ́dọ̀ máa fún ọ̀tá ẹ̀ lágbára bí àṣà bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ọ̀run rere bàbá. Bàbá máa ní òun báyàn jà, òun fún lóúnjẹ. Bíi pé ó tún fún lágbára sí nìyẹn, àbí? Òun báyàn jà, ó tún fún lówó. Ó nídìí láti fún lówó kó lọ tún fi ra irinṣẹ́ ló ń sọ yẹn. Wípé irinṣẹ́ tó ń lò fi pa ẹ́ kò tó, kó lọ fi ra irinṣẹ́. Ìdí nìyí abájọ tó fi jẹ́ pé insecurity is one of the major problems we are facing in Nigeria. Ìgbà tó jẹ́ wípé àwọn agbésùnmọ̀mí gan wọ́n ti ń wọnú èèyàn. Àbí nígbà tí ẹ sọ pé wọ́n ti ronú pìwàdà, wọ́n ti ronú pìwàdà. Síbẹ̀, a tún wá kó ìbọn lé wọn lọ́wọ́, a tún gbé wọn wọnú military. A tún gbé wọn wọnú military. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ní gbogbo àwọn ìjọba tó jẹ́ pé wọ́n máa ń sanwó, ká sọ pé owó má dàlú mi rú fún àwọn agbésùnmọ̀mí. Pàápàá bàbá Tinubu o, wọ́n ní kí ẹ má yọ bàbá Tinubu lẹ̀ o. Nítorí kò sí ìyàtọ̀ láàárín bàbá Tinubu àti Buhari. Bẹ́ẹ̀ ni, nítorí bàbá Tinubu wọ́n ní tí wọ́n fẹ́ le ju ti Buhari lọ. Wípé ó worst. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa pé ṣé o fẹ́ gbọ́? El-Rufai, ìwọ gan-an ló ń ṣàtìlẹ́yìn fún àwọn agbésùnmọ̀mí ní òkè ọya, ìyẹn ní North. Wípé òkè ọya, pé El-Rufai òun ló ń ṣe. Have you ever one day speak to condemn bandits? Tó túmọ̀ sí pé ṣé o ti fọjọ́ kan sọ̀rọ̀ wípé sẹ́ agbésùnmọ̀mí wọ́n gbọ́dọ̀ lọ lórílẹ̀ mi? Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ tó já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi, ó ní for this reason I sincerely hate politics. Tó túmọ̀ sí pé ṣé mọ̀ pé bàbá Ọbásanjọ́ náà máa sọ pé politics is not what you can just study. It's not a course. Once you get into it, you will have how to do. Ẹ jọ̀ọ́, ṣó parọ́ ni? Ẹ wo ìyá mi, bàbá mi, bá ń bó okó lọ fà. Bẹ́ẹ̀ ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o, la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o, la fi ń kí yín wípé ó dàbọ̀.